Lórúkọ Jésù Kristi ni mo kí wa káàbọ̀ sínú ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run fún ti àkókò yìí. Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ gbogbo àwa ọmọ Ọlọ́run tí ẹ̀ ń bá wa pín àwọn iṣẹ́ ìránṣẹ́ yìí. Mo gbàdúrà fún yín o lórúkọ Jésù, ayé tẹ̀yin náà máa tẹ̀síwájú o. Àkòrí ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run eléyìí tí a fẹ́ bẹ̀rẹ̀ rẹ̀ lónìí, ó jẹ́ ẹ̀kọ́ tó gùn. Tó a gba Ọlọ́run gbọ́ wípé ohun tó bá wa bẹ̀rẹ̀ náà ni yóò mú wa parí ẹ̀. Àkòrí ẹ̀kọ́ náà ni mo pè ní Èlíṣà àti iṣẹ́ ìránṣẹ́ rẹ̀. Èlíṣà àti iṣẹ́ ìránṣẹ́ rẹ̀. Ẹ̀kọ́ ìkíní ni tòní. Ohun tí a fẹ́ gbé yẹ̀wò nínú ìsọ̀rí ẹ̀kọ́ àkọ́kọ́ yìí, òun náà ni mo pè ní Èlíjà sọ Èlíṣà di ọmọ ẹ̀yìn rẹ̀ nínú iṣẹ́ ìránṣẹ́. Èlíjà sọ Èlíṣà di ọmọ ẹ̀yìn rẹ̀ nínú iṣẹ́ ìránṣẹ́. Kó tó di pé a wọnú ẹ̀kọ́ yìí lọ, ẹ jẹ́ ká kọ́kọ́ mọ báwo ni ọ̀rọ̀ Èlíjà ṣe jẹ́, ta ni Èlíjà, ẹni tí ó pe Èlíṣà sí iṣẹ́ Olúwa. Èlíjà jẹ́ ọ̀kan lára àwọn wòlíì tí Ọlọ́run lò ní àkókò tiẹ̀ ní ilẹ̀ Ísírẹ́lì. So a sì ti rí àwọn ipa takuntakun eléyìí tí Èlíjà kó nígbà tí ó fi wà ní ẹnu iṣẹ́ Olúwa. Kódà láti ìbẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́ rẹ̀ títí di ìgbà tí a gbà lọ sí òkè ọ̀run, la rí Èlíjà ẹni tí ó jà fitafita so fún iṣẹ́ Olúwa tí ó sì bà ìgbàgbọ́ jẹ́ lábẹ́ àkóso bí ó ṣe wù kó rí. Bí ìgbógun ti ṣe pọ̀ fún tó ní àkókò rẹ̀, tí àwọn ọba tí Ọlọ́run sì rán sí, tí wọ́n dìde ogun sí síbẹ̀, a rí Èlíjà gẹ́gẹ́ bí ẹni tó dúró. Ṣùgbọ́n nígbà tí ó kù díẹ̀ kí iṣẹ́ ìránṣẹ́ rẹ̀ ó tẹnubodò, ó ní ó ṣe àwárí arákùnrin kan tí à ń pe orúkọ rẹ̀ ní Èlíṣà. Àkórí ẹ̀kọ́ tí a wà nínú ẹ̀ lọ́wọ́lọ́wọ́ ni mo pè ní Èlíṣà àti iṣẹ́ ìránṣẹ́ rẹ̀. Ìsọ̀rí ẹ̀kọ́ eléyìí tí a ó gbé yẹ̀wò ní apá àkọ́kọ́ ẹ̀kọ́ yìí náà ni mo pè ní Èlíjà sọ Èlíṣà di ọmọ ẹ̀yìn rẹ̀. Èlíjà ó sọ Èlíṣà di ọmọ ẹ̀yìn rẹ̀. Ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run tí a ó kà náà ló wà nínú ìwé Ọba Ìkíní orí 19, ẹsẹ̀ 19 sí ẹsẹ̀ 21, First Kings chapter 19 verse 19 to 21. Bẹ́ẹ̀ ni ó padà kúrò níbẹ̀, ó sì rí Èlíṣà ọmọ Sárífátì, ó ń fi àjàgà màálù 12 tulẹ̀ níwájú rẹ̀, àti òun pẹ̀lú ìkejìlá. Èlíjà sì kọjá tọ̀ ọ́ lọ, ó sì da agbádá rẹ̀ bò ó, ó sì fi àwọn màálù náà sílẹ̀, ó sì sáré tọ̀ Èlíjà lẹ́yìn wípé, èmi bẹ̀ ọ́, jẹ́ kí èmi lọ́ọ́ fi ẹnu kò bàbá àti ìyá mi lẹ́nu, nígbà náà ni èmi ó tọ̀ ọ́ lẹ́yìn. Ó sì wí fún un pé, lọ padà, nítorí kí ni mo fi sí ọ? Ní ẹsẹ̀ 21, ó sì padà lẹ́yìn rẹ̀, ó sì mú àjàgà màálù kan, ó sì pa wọ́n, ó sì fi ohun èlò àwọn màálù náà bọ ẹran wọn, ó sì fi fún àwọn ènìyàn, wọ́n sì jẹ. Òun sì dìde, ó sì tẹ̀lé Èlíjà lẹ́yìn, ó sì ṣe ìránṣẹ́ fún un. Ẹ ké hallelujah. Ẹ jẹ́ á lọ gbàdúrà. Jésù olùkọ́ni wa, sọ̀kalẹ̀ wá. A ṣetán láti ṣí ìwé mímọ́ yẹ̀wò nínú rẹ̀. Jẹ́ á rí ọ. Ògo ní fún orúkọ rẹ ní orúkọ ńlá ti Jésù Kristi Olúwa wa. Àmín lórúkọ Jésù. Bí a bá ṣe mú ọ̀rọ̀ Ọlọ́run wá ní fídíò, bẹ́ẹ̀ ni a mọ̀ ṣe, a mọ̀ tó fún wa ní àwọn àkọsílẹ̀ rẹ̀ fún àwa ìjọ Ọlọ́run tí a bá fẹ́ máa lò ó fún Bible study, ìyẹn àkókò fún ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run. A sì tún lè lò ó nínú Sunday school. So lórúkọ Jésù yóò dára fún wa. Tí ẹ bá ti gbójú wò kí iṣẹ́ ìránṣẹ́ yìí, ẹ ó ti rí ọ̀rọ̀ tí a fi ọwọ́ kọ. Aha, mo ti sọ ọ̀rọ̀ nípa ta ni Èlíjà fún wa, ta ni Èlíjà fún wa. So Èlíṣà níbí yìí, ó jẹ́ akọ́ṣẹ́mọṣẹ́ Nípa iṣẹ́ tí ó yàn láàyò. Ẹ jẹ́ kí n sọ wípé àgbẹ̀ ni Èlíṣà, gẹ́gẹ́ bí ibi tí mo kà fún wa ti sọ. So Èlíjà fúnra rẹ̀ ní àjàgà ọ̀dà màálù 12 eléyìí tí ó fi ń tulẹ̀. Ó dàbí katakata, tractor ní àkókò ìsìn. Bí kí wọ́n sọ wípé àgbẹ̀ kan ní tractor katakata 12 tó fi ń ṣiṣẹ́ nínú oko rẹ̀. Ẹ rí i pé àgbẹ̀ eléyìí ti kúrò ní àgbẹ̀ yọ̀wàyọ̀ rẹ̀, ó ti kúrò ní àgbẹ̀ kékeré. Àwọn àgbẹ̀, àwọn tí à ń pè ní àwọn àgbẹ̀ aládàá-ńlá nù. So bí ó ti jẹ́ nu ní àkókò ìgbà tí Èlíṣà ó dé ọ̀dọ̀ Èlíjà ó dé ọ̀dọ̀ Èlíṣà, ibi tó bá a ní ibi tó ti ń ṣiṣẹ́ lọ́wọ́. So Èlíjà ṣe alárìnkiri, kì í ṣe alárìnkiri, ó jẹ́ ẹni tí ó ní iṣẹ́ lọ́wọ́ kí Èlíjà ò tó dé ọ̀dọ̀ rẹ̀. Ẹ jẹ́ kí n lo ọ̀pọ̀lọpọ̀ àpẹẹrẹ àwọn bàbá wa ní Olúwa tí wọ́n ní àǹfààní láti gbọ́ iṣẹ́ ìránṣẹ́ àti àwọn mọ̀mọ́. So púpọ̀ nínú wọn ló jẹ́ wípé lẹ́nu iṣẹ́ wọn lọ́lọ́run ti pè wọ́n. Ẹnu iṣẹ́ tí wọ́n yàn láàyò, ẹnu iṣẹ́ tí wọ́n ń ṣe ni Ọlọ́run ti ṣe àwárí wọn. Púpọ̀ nínú àwọn ìránṣẹ́ Ọlọ́run la rí tí wọ́n jẹ́ olùkọ́ni ní ẹ̀kọ́ tara, lecturer. A rí ọ̀pọ̀ tí wọ́n jẹ́ awa bàálù òfurufú, hallelujah o. A rí ọ̀pọ̀ tó jẹ́ tí ó jẹ́ agbófinró, àwọn míì sì jẹ́ ọmọ ológun kó tó di wípé Ọlọ́run pè wọ́n sí ẹnu iṣẹ́ rẹ̀. Bó ti rí náà nù fún Èlíṣà ní àkókò tiẹ̀, àgbẹ̀ ni Èlíṣà. So ẹnu iṣẹ́ ló wà tí Èlíjà tó fi dé tó sì dá agbádá bò. Àwọn ẹ̀kọ́ kan wà tí mo fẹ́ fà jáde níbí, so mo gbọ́dọ̀ ṣe ní kíákíá torí bí ìṣẹ́jú tí à ń lò fún fídíò bá ṣe pọ̀, bẹ́ẹ̀ náà ni àwọn bùkátà rẹ̀ láti fi ṣọwọ́ yọ pọ̀. Ẹ jẹ́ kí n ṣe ní kíákíá. Bẹ́ẹ̀ ni ó padà kúrò níbí, ó sì rí Èlíṣà ọmọ Sáfátì ń fi àjàgà màálù 12 tulẹ̀. So ó túmọ̀ sí pé ẹnu iṣẹ́ ò ní Èlíjà bá Èlíṣà. Ọlọ́run ò lè lo ọ̀lẹ fún iṣẹ́ rẹ̀. Ọlọ́run ò lè lo ọ̀lẹ fún iṣẹ́ rẹ̀. Bí Ọlọ́run bá pè ọ́ sí iṣẹ́ Olúwa tó pè ọ́, ìbá ṣe láti jẹ́ apostle, ìbá ṣe láti jẹ́ wòlíì, ìbá ṣe láti jẹ́ olùṣọ́ àgùntàn, ìbá ṣe láti jẹ́ ajínrere tàbí olùkọ́ni, Ọlọ́run pè ọ́ láti ṣiṣẹ́ ni. So ọ̀rọ̀ pé mo jẹ́ ìránṣẹ́ Ọlọ́run kúrò wípé mo lè sùn bó ti wù mí, kí n ṣe, kí n tàkàkà, kí n tàkàkà. Rárá, a pè ọ́ láti wá ṣiṣẹ́ ni. Ọ̀pọ̀ tí ẹ̀ mọ̀ wò pé kí ló wà nù ká jẹ́ pásítọ̀, kí ló wà nù ká jẹ́ ìránṣẹ́ Ọlọ́run, ṣebí ká kàn sí Bíbélì ká sì sọ̀rọ̀ Ọlọ́run ní à, ó jù bẹ́ẹ̀ lọ. Hallelujah, ó jù bẹ́ẹ̀ lọ. So ẹ̀jẹ̀ jẹ́ pé lọ́pọ̀ ìgbà àwọn ìránṣẹ́ Ọlọ́run wọn ò lè fi gbogbo ara sùn báwa ṣe lè sùn. Ìdí ni wípé wọ́n gbọ́dọ̀ jí lóru láti gbàdúrà fún àwọn àgùntàn Ọlọ́run tí a kó sí abẹ́ iṣẹ́ ìránṣẹ́ wọn. Àkọ́kọ́ nìyẹn. Ọ̀pọ̀ ìgbà ló jẹ́ pé wọ́n sọra wọn sínú àwẹ̀ àti àdúà lórí ọ̀rọ̀ ayé ọmọ àjọ tó bá ní ìdojúkọ. Iṣẹ́ tí wọ́n mọ̀ ṣe mọ̀ ọmọ pọ̀. Hallelujah. Ìwọ tó ń gbọ́ sẹ̀ránṣẹ́ mi tó ọjọ́ ọmọ Ọlọ́run, bó wù ọ́ tó bá fẹ́ sùn ní alẹ́, o lè pa fóònù ẹ. Wọn fẹ́ kí ẹnìkan kó disturb mi jàre, mo fẹ́ sùn. Àwọn ìránṣẹ́ Ọlọ́run wa ò lè pa fóònù torí pé ìgbàkúgbà ni ọmọ ìjọ kan lè wà nínú ìṣòro tí ó sì fẹ́ pe ìránṣẹ́ Ọlọ́run rẹ̀, kó wá pe ìránṣẹ́ Ọlọ́run rẹ̀, kí fóònù wa mọ̀ sọ fún pé "The number you have dialed is switch off", ó ti kú. Ah, ìṣe ni ọkà yẹn la. Hallelujah. Ọ̀pọ̀ àwọn ìránṣẹ́ Ọlọ́run tó ń gbọ́n tí mò ń sọ lọ́wọ́lọ́wọ́ yìí náà lè testify, wọ́n lè jẹ́rìí sí, wọ́n lè jẹ́rìí sí. Ọ̀pọ̀ ọmọ Ọlọ́run mi ló pe ìránṣẹ́ Ọlọ́run wọn, ló pe nọ́mbà wọn títí, bàbá ti pa, ó ti pa fóònù, tàbí kó jẹ́ wípé iná ti tán lórí fóònù wọn, tó sì jẹ́ wípé ogun yẹn padà borí àgùntàn eléyìí tí Ọlọ́run fi sí àkàtà wọn. Ìdí rẹ̀ tí ó fi jẹ́ wípé pípè tí Ọlọ́run pè ọ́ gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run, á pè ọ́ láti ṣọ̀lẹ, ṣùgbọ́n a pè ọ́ láti ṣiṣẹ́ takuntakun fún Olúwa. Ó ní mo fi sọ wípé ńgbà tí Èlíjà tí ó dé ọ̀dọ̀ Èlíṣà, ọba lẹ́nu ọ̀ṣẹ́. Iṣẹ́ ìránṣẹ́ kọjá wípé Ọlọ́run pè mí láti sinmi. A pè ọ́ láti ṣiṣẹ́ ni. A pè ọ́ láti ṣiṣẹ́ ni. Ẹ ké hallelujah. Ní ẹsẹ̀ 20, ó sì fi àwọn màálù sílẹ̀. Ó sì fi àwọn màálù sílẹ̀. Sẹ́rí ní kété tí Èlíjà dé ọ̀dọ̀ Èlíṣà tí ó sì da agbádá rẹ̀ bò, Èlíjà ò sọ ohunkóhun fún Èlíṣà. Hallelujah. Èlíjà kò ṣe kíni, kò sọ ohunkóhun fún Èlíṣà.
Ìgbà tó dé ọ̀dọ̀ rẹ̀, ń tọ́kàn sí ni pé ó bú agbádá rẹ̀, ó sì dáàbò. Ohun tó túmọ̀ sí náà ni wípé Olúwa ní í fi ọ́ ṣe. Olúwa ṣe kí ni? Olúwa ní í fi ọ́ ṣe. Ẹ máa dé o. Àkọ́kọ́ nu. Ìkejì, ohun tí agbádá eléyìí tí ó dàbò Èlíṣà túmọ̀ sí ni wípé Olúwa ní kí n yọ̀ǹda àwọn nǹkan fún ọ. Hallelujah. Olúwa ní pé kí n yọ̀ǹda àwọn nǹkan fún ọ, ṣùgbọ́n òun náà tí yé Èlíṣà. Ẹ gbọ́, bóyá iṣẹ́ tí Èlíṣà fẹ́ filẹ̀ tí ó fi lọ tẹ̀lé Èlíjà, bóyá èyí tí ó dájú tàkọ́kọ́ lọ ni tàbí èyí tí ó kéré sí ti àkọ́kọ́, Èlíṣà ọmọ. Ṣùgbọ́n a rí Èlíṣà ń bí yìí gẹ́gẹ́ bí ẹni tó ní ọkàn Olúwa. Ẹni tí Ọlọ́run ó pè síṣẹ́ rẹ̀ gbọ́dọ̀ jẹ́ ẹni tó ń rí ohun tí Ọlọ́run ń rí, ẹni tó ń rí ohun tí Ọlọ́run ń rí. Bọ́lọ́run bá pè ọ́ láti jẹ́ ìránṣẹ́ rẹ̀, Ọlọ́run pè ọ́ torí pé ó mọ̀ wípé ó lè ṣe ni. Tí a bá wò nípa èrò tènìyàn àti ọgbọ́n orí èèyàn, nígbà tí Ọlọ́run pe Mósè láti lọ sí ilẹ̀ Íjíbítì láti lọ dá àwọn ará àwọn ọmọ Ísírẹ́lì tó wà níbẹ̀, láti dá wọn nídè, láti kó wọn kúrò lóko ẹrú, nípa ìrí ojú èrò tèèyàn, á wò wípé wáì tó jẹ́ Mósè lọ́lọ́run fẹ́ lò. Àwọn míì wà ní ilẹ̀ Ísírẹ́lì tó jẹ́ wípé wọ́n yanrantí láti ṣiṣẹ́ yẹ. Ẹ máa gbọ́ o. Sẹ́yìn pé tá a bá ń sọ̀rọ̀ Mósè pé Ọlọ́run pe Mósè láti lọ kó àwọn ọmọ Ísírẹ́lì wá ní ilẹ̀ Íjíbítì, tá a bá gbàgbé ọ̀daràn Mósè, ó ti pa èèyàn tí àṣírí tó ti tú, wọ́n sì ń wá wanted ni. Síbẹ̀ Ọlọ́run sọ wípé Mósè wá kọjá lọ sí ilẹ̀ Íjíbítì, lọ́mọ bá lọ kó àwọn ọmọ Ísírẹ́lì jáde kúrò lóko ẹrú. Èyí ò kọ́kọ́ dàbí wípé ó sọ ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ sí Mósè lọ́wọ́. Èmi tí mo jẹ́ ọ̀daràn, Olúwa wáì ó sì lọ rán ẹlòmíì. Ìkejì ni wípé Mósè tó jẹ́ akólólù. Ọ̀rọ̀ tí mo bá débẹ̀ náà ni wípé àwọn tí Ọlọ́run fẹ́ pè sí iṣẹ́ rẹ̀ gbọ́dọ̀ jẹ́ àwọn tí ó ń rí tí Ọlọ́run ń rí, àwọn tó ń rí tí Ọlọ́run ń rí. A ó sì padà sínú ẹ̀kọ́ Mósè nígbà tó bá tó àkókò. Kí Olúwa jọ̀ọ́ kí ó fún wa ní àǹfààní àti oore ọ̀fẹ́ àkókò tó gbòòrò. Ẹ kí hallelujah gbogbo ènìyàn. Kí Èlíjà ò tó dé ọ̀dọ̀ Èlíṣà níbí, ó ti dé ọ̀dọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn, ṣùgbọ́n tí ó yà sọ́dọ̀ wọn. A ní Olúwa rí ẹnìkan, ẹni tí ó yẹ láti ṣiṣẹ́ Olúwa, ẹni tó yẹ láti jẹ́ ìránṣẹ́ rẹ̀, ẹni tó rí tí Ọlọ́run ń rí. Ìdí rèé tí Èlíjà ò fi yà sí ọ̀dọ̀ ẹnikẹ́ni, ṣùgbọ́n tó jẹ́ pé ọ̀dọ̀ Èlíṣà ló yà sí. Lẹ́yìn èyí, ó da agbádá rẹ̀ bo Èlíṣà. Ẹsẹ̀ 20 rèé o, ibi tí ọ̀pọ̀lọpọ̀ tí Ọlọ́run pè sí iṣẹ́ Olúwa tí wọ́n ti ṣiṣẹ́ rèé o. Brọ́dà mi, sísítà mi, ẹ gbọ́. Èlíṣà sì fi àwọn màálù sílẹ̀, ó sì sáré tọ̀ Èlíjà lẹ́yìn. Ọ̀pọ̀ wà níbi tó ti ń dá ọ̀tún ẹ̀ pé, ah, ṣé mo sì lè ṣiṣẹ́ Olúwa sá? Olúwa ń pè ọ́, Olúwa ń pè ọ́, ó sì máa rònà. Ọlọ́run á máa ṣẹgbẹ́ bàbá rẹ̀, Ọlọ́run á máa ṣẹgbẹ́ ìyá rẹ̀. Hallelujah. Ẹ bí bàbá rẹ̀ bá pè ọ́, bọ́ bá wù ọ́, ó lè sọ wípé mò ń bọ̀, tàbí ó lè sọ pé wọn wá. Ọ̀rọ̀ tí mò ń sọ yẹn kọjá ohun tí o lè sọ fọ́lọ́run pé ò ṣe. Praise the Lord. Ẹnìkan sọ mọ́ pé Ọlọ́run ti ń pè mí ní ìsìn, ó ti lé lọ́dún 3. Ọlọ́run èsè tán pẹ̀lú rẹ ni. Ọlọ́run èsè tán pẹ̀lú rẹ ni. Hallelujah. Bọ́lá ń bá ṣe tán pẹ̀lú rẹ, ó ò ní lo ìṣẹ́jú kan, ó ò ní lo ìṣẹ́jú kan alẹ́ tó fi bẹ̀rẹ̀ sí Olúwa. Ọ̀rọ̀ Olúwa wípé lẹ́sẹ̀kẹsẹ̀ Èlíṣà ò fàkókò ṣòfò. Ọmọ àtìgbà tí Ọlọ́run ti ń pè ọ́, ọmọ adúrú ìran tí Ọlọ́run ti fi hàn ọ́. Hallelujah. Ọmọ adúrú àwọn ìránṣẹ́ Ọlọ́run tá a ti rán sí ọ. Ọ̀dà Olúwa, ọ̀dà tó bá pé lóòótọ́ ló pè mí, ọ̀ya fìràn hàn mí. Ọlọ́run tó fìràn hàn. Olúwa kì í tẹ́ mi lọ́rùn tó fìràn mí. Ọlọ́run tó fi hàn sórí Ọlọ́run ìṣetán ni. Àwọn àṣírí tó wà níbẹ̀ rèé. Kò sí ẹni tó ṣe agídí fún Ọlọ́run tó gbè fún rí.
Brọ́dà mi, kí àkókò oore ọ̀fẹ́ Ọlọ́run ó tó kọjá lórí ìpè tí Ọlọ́run pè ọ́ yìí, tètè dìde láti ṣiṣẹ́. Àkókò tí oore ọ̀fẹ́ bá kọjá ní pàṣán rẹ̀ máa ń wá sára ẹni tó bá pè tí ò fẹ́ dáhùn. Ọ̀pọ̀ lọ́lọ́run ti pè tí ò fẹ́ ṣiṣẹ́ Olúwa. Ojú ẹlòmíì ti fọ́. Kò sí ní tí Ọlọ́run ò lè fi ná ni. Ọlọ́run ò ní ná ọ. Dádì, Ọlọ́run ò ní ná yín. Mọ́mí, Ọlọ́run ò ní ná yín. Orin yẹn wípé ìpè tó pé mi, ìpè àánú ni mo yìn Olúwa lógo. Ọlọ́run ó bọ̀ yìí. Sẹ́rí ẹ̀rù tí ń ba ọ̀pọ̀lọpọ̀ nù wa náà nu pé ń bá wá ní mo lọ dọ́lọ́run lónìí ìsìn, mo wá bẹ̀rẹ̀ sí Olúwa, bó mo ti fẹ́ bẹ̀rẹ̀. Òpè ní bánisẹ́ lọ́lọ́run, Ọlọ́run ní ó tó bọ̀ jẹ. Ntọ́ jẹ, ntọ́ jẹ lọ́lọ́run ó yọ̀ǹda fún ọ. Ṣùgbọ́n bá a bá lọ àìdè, ìwọ náà dìde bí Èlíṣà ṣe dìde, tí Èlíṣà ò sì fi àsìkò ṣòfò. Èlíṣà ò fi àsìkò ṣòfò. Ẹsẹ̀kẹsẹ̀ ó dìde, ó dìde. Ọ̀rọ̀ Olúwa wípé ó sì fi àwọn màálù sílẹ̀. Ó fi àwọn àjàgà màálù tó fi ń tulẹ̀ lóko rẹ̀ fi wọ́n sílẹ̀. Ó sì sáré tọ̀ Èlíjà lẹ́yìn, ó sáré. Ìwọ náà dìde níbi o ti ń gbọ́ sẹ̀rànṣẹ́. Tó bá jẹ́ pé lóòótọ́ lọ́lọ́run pè, àwọn tí ẹ̀kọ́ tòní ìdojúkọ làwọn tí Ọlọ́run pè, ṣùgbọ́n tí wọ́n ń ságídí, tí wọ́n ń ságídí. Èlíṣà dìde, ó sáré. Ìwọ náà má lọ́ra mọ́, má lọ́ra mọ́. O ò lè bá Ọlọ́run lọ́kìtì pì. Mósè dán wò kò rí ṣe. Mósè ó dán wò kò rí ṣe. Ó tó àkókò kan, ó wí pé Olúwa lọ rẹ́ tó fẹ́ rẹ́, n ò ṣe mọ́. Níbo àìtẹsẹ̀ bodò ká tó máa kígbe ó tù. Ó tó àsìkò kan, Mósè sọ fún Olúwa, sáà pé akólòlò ni mí, kí n tó sọ fún Fáráò pé ó Olúwa ni Mósè. Lóò mo mọ̀ pàkólòlò ní ọ kí n tó pè ọ́. N ó sì wẹ́n tí ọmọ ràn ọ́ lọ́wọ́, arákùnrin rẹ̀ Árónì ní ọmọ sògbùfọ̀ fún ọ. Ọba parí. Èmi tí mi kàwé, èmi tí mi kàwé, ìwọ náà béèrè ògbùfọ̀ lọ́wọ́ Olúwa. Ọlọ́run rí ọ gẹ́gẹ́ bíi pé ó jẹ́ aláìlera nípa àwọn nǹkan. Síbẹ̀ Ọlọ́run sọ pé mo fẹ́ lù ọ́. Inú àìlera náà lọ́lọ́run ti fẹ́ lù ọ́. Béèrè òǹgbùfọ̀, ìwọ náà béèrè òǹgbùfọ̀. Ìgbà tí Mósè jẹ́ aláìlera nípa ọ̀rọ̀ sísọ, Ọlọ́run bá wó òǹgbùfọ̀. Ìwọ náà béèrè òǹgbùfọ̀ tó o nílò. Kí ló kan Ọlọ́run pẹ̀lú pé o kàwé? Kí ló kan Ọlọ́run? Ẹlẹ́mìíràn ní àwọn ọmọ Bíbélì ká. Kí ló kan Ọlọ́run pẹ̀lú pé ọmọ Bíbélì? Àlọ́ Ọlọ́run fẹ́ lù ọ́. Ọlọ́run fẹ́ lù ọ́, Ọlọ́run ọmọ Bíbélì ká. Ìwọ jẹ́ pé ná, bó lè kà bó lè kà, jẹ́ ìpè ná, jẹ́ pé ná. Olúwa, dúrúwé tí mo kà é ká wá gbọ́ wípé èmi náà wá gbàgbọ́ ẹgbọ́rọ̀ Olúwa, èmi ìwọ wò. Tó o bá tètè tọ́lọ́run bá tọ́ bọnú ọpọlọ rẹ, kọ́lọ́ ń jẹ́ kí wèrè rè ọgbọ́n ni, kọ́lọ́ ń jẹ́ ọgbọ́n ni. Ìwé wo lọ́mọ? Hallelujah. Tètè dìde kí àkókò orí ọ̀fẹ́ yìí, dádì, kó tó lọ ọmọ yín lọ́wọ́. Àìbọ́lọ́run ṣàgídí o, àìbọ́lọ́run ṣàgídí o. Ó lọ bí ọdún 2, ó ní Ọlọ́run dáwọ́lé wèrè kan nílùú Ìbàdàn. Ọlọ́run dáwọ́lé lára wèrè bá yá. Ṣùgbọ́n kó tó di pé Ọlọ́run dáwọ́lé, gbogbo ohun tí àwọn èèyàn mọ wèrè sí tí ẹ máa ń pè ní wèrè ẹgbà Jésù, wèrè ẹgbà Jésù. Gbogbo bí wọ́n lọ, ẹgbà Jésù, ẹgbà Jésù, ẹgbà Jésù, ẹgbà Jésù. Inú wèrè, inú wèrè, ó ti ya wèrè, wèrè rẹ ti, ó ti wèrè rẹ, wèrè rẹ ti gbókùn. Ẹgbà Jésù, wọ́n bá sọ di wèrè ẹgbà Jésù. Nígbà tó yá, tọ́lọ́ wá rí i pé yes, ẹ̀ńtà ni ó ṣe tó tó lòun ò ṣe tó tó tó, Ọlọ́run fẹ́ lù é wá ń wúga sọ́lọ̀, wúga sọ́lọ̀. Ohun tó mọ tó ń control adúrú iléèwé tó ń lọ. Ọlọ́run ò ní jẹ́ kóun ò dìràn sí Ọlọ́run. Ọlọ́run bá tọwọ́ bọnú ọpọlọ rẹ̀, ọba ní gángangan. Ẹgbà Jésù tí ọ̀fẹ́ sọ lẹ́rọ̀, ọwọ́ aṣọ líle. Ìgbà tí Ọlọ́run wá mú un láadáa, tí òye orí rẹ̀ tó ṣí, tí iye rẹ̀ sọ, ọ̀ràn tí ibi tó ti ṣiṣẹ́.
Lẹ́yìn ìgbà tó ti lu ọ̀pọ̀lọpọ̀ ọdún tó ti fi ṣòfò dànù nínú gángangan. Àǹtí mi, brọ́dà mi, dádì, mọ́mì, bọ́lọ́run bá pè yín, kì í ṣe àṣìṣe. Ọlọ́run rí ọ̀pọ̀lọpọ̀ ńlẹ̀ kó tó ní ẹ wá ṣiṣẹ́ wọn. Dídìde láti jẹ́ ìpè rẹ̀, àǹfààní àti oore ọ̀fẹ́ gbáà ló wà nínú rẹ̀. Ẹ jẹ́ á tẹ̀síwájú. Èmi bí ọ́. Èlíṣà ó wá sọ fún Èlíjà wípé, ọ̀gá, mo bẹ̀ yín, ẹ jẹ́ kí n lọ fi ẹnu kò bàbá àti ìyá mi lẹ́nu. Ẹ jẹ́ kí n lọ dágbére, ẹ jẹ́ n lọ dágbére fún bàbá àti ìyá mi. Sórí pa ọgbà sí Olúwa kò túmọ̀ sí wípé ó fi àwọn mọ̀lẹ́bí rẹ̀ lẹ́ẹ̀bà níjọ ṣe mọ́. Ọ̀pọ̀ ìránṣẹ́ Ọlọ́run lónìí ni ò béèrè bàbá àti ìyá rẹ̀ mọ́ torí pé ó ti di ìránṣẹ́ Ọlọ́run. Ìpè tó ọgbà ò ní ọkọ̀ yìí sí mọ̀lẹ́bí. Gbogbo ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run tí Ọlọ́run pè yín lẹ́nu nínú iṣẹ́ ìránṣẹ́ tẹ́ ẹ padà lọ fẹ́ ìyàwó iṣẹ́ ìránṣẹ́, àìfàìmọ̀ kẹ́ ẹ mọ́ jẹ̀bi. Ẹni mọ́mì yìí ọ̀kàwé, mọ́mì yìí ọ̀kàwé járe, mọ́mì yìí ọ̀kàwé, mi lè fẹ́ mọ́, kò lè bá mi ṣiṣẹ́ Olúwa. Nǹkan ń ṣe ọ́, nǹkan ń ṣe ọ́. Ìpè tó ọgbà ò ní ọkọ̀ ìyàwó rẹ. Sórí bó ṣe jẹ́ kúrúǹtù náà lẹ́sẹ̀ máa jọ ṣiṣẹ́ Olúwa. Bí ò tiẹ̀ lè ṣe gbogbo nǹkan, tí ò lè ka Bíbélì, tí ò mọ nǹkan kan, ṣé tó o bá sàsọ pé ẹ̀yin Olúwa lógo, ṣé yóò lè mọ sọ pé ògo ó ti bọ́ ọ ṣiṣẹ́ Olúwa náà nù? Hallelujah. Ó wá ṣọ́ọ̀ṣì, ó ní praise the Lord, ìyàwó ẹ̀ náà ní hallelujah, ó ti bọ́ ọ ṣiṣẹ́ Olúwa. Ṣé yáa lọ parẹ́ nígbà tí ọmọ Bíbélì ká tí ọmọ nǹkan kan ṣe? Ṣé bó rí bẹ́ẹ̀ kó o tó fẹ́? Nígbà Ọlọ́run sì pè fún sí Olúwa, bẹ́ẹ̀ ṣe jọ máa ṣẹnu. Ọlọ́run tó ti rí ọ pé òpè lọ fẹ́ níyàwó, ó ti mọ ọ̀nà tí ó gbé gbà bí sẹ́rànṣẹ́ rẹ̀ ó ṣe tẹ̀síwájú. Ọgbọ́n orí irọ́ lẹ̀ ń gbé wọnú ṣe Olúwa. Olúwo ò ní sọ fún ọ pé kó o lọ kọ ìyàwó rẹ̀ lẹ̀, kó o wá lọ fẹ́ ọmọ yunifásitì. Ìwọ gan kulẹ̀ ní ojú kòkòrò òjì ọgbádùn. So Èlíṣà bẹ Èlíjà, jẹ́ ń lọ fẹ́nu kó bàbá àtìyá mi lẹ́nu gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run. Ọjọ́ wo ló ti gbúròó àlàáfíà ìyá rẹ àti bàbá rẹ kàn? Ọjọ́ wo ló ti gbúròó wọn kàn? Hallelujah. Àwọn ọmọ rẹ̀ ń kọ́? Ìránṣẹ́ Ọlọ́run tí wọn programs tí ó jẹ́ ọ̀rá ààyè fún ìdílé ẹ̀, látòrí òkè kan dórí òkè kan, àti sóòrù kan dé sóòrù kan, àti inú ìjọ kan dénú ìjọ kan, ó sì ti fojú kan ọmọ àtìyàwó rẹ̀, ó ti lé lóṣù 3. Ha, dádì, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa yìí o, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa yìí o. Bí iṣẹ́ ìránṣẹ́ rẹ tí bá ń pè ìjọ tó ń gbọ́, tí ò bá pé ilé rẹ, àṣedànù iṣẹ́ ló ṣe. Iṣẹ́ ìránṣẹ́ Élì pé àwọn ọmọ Ísírẹ́lì, kò sì pé ilé rẹ̀. Lópin ìrìn àjò ayé Élì, iṣẹ́ àṣedànù ló ṣe. Jẹ́ kí àwọn ìjọ máa sọ pé dádì, àárí ọwọ́ Olúwa lá nínú ayé yín o. Dádì, fat kí oore ọ̀fẹ́ Jésù ọmọ pọ̀ sínú ayé yín o. Ṣùgbọ́n kí iṣẹ́ ìránṣẹ́ rẹ̀ ọmọ pé kọ́ mọ̀ pé ilé ẹ̀, tí ẹ bá ọ. Yorùbá wípé ilé la ti kẹsàn-án lọ sóde. Èlíṣà padà lọ fi ẹnu kò bàbá àti ìyá rẹ̀ lẹ́nu. Ní ẹsẹ̀ 21 tí màá ti dánu dúró. Ó sì padà lẹ́yìn rẹ̀, ó sì mú àjàgà màálù kan, ó sì pa wọ́n, ó sì fi ohun èlò àwọn màálù náà bọ ẹran wọn, ó sì fi fún àwọn ènìyàn, wọ́n sì jẹ. Òun dìde, ó sì tẹ̀lé Èlíjà lẹ́yìn, ó sì ń ṣe ìránṣẹ́ fún. Ó sì ń ṣe ìránṣẹ́ fún. Kó tó lọ, ó pe àwọn ẹbí, ó pe àwọn ará, ó pe àwọn ọ̀rẹ́, ó dáná oúnjẹ fún wọn, wọ́n jẹ, wọ́n mu. Lẹ́yìn náà, ó dìde láti tẹ̀lé Èlíjà. Fún ẹ̀yin ẹni tí Ọlọ́run pè tẹ́ ẹ̀ ti bẹ̀rẹ̀ iṣẹ́ Olúwa, ẹ̀yin náà ẹ dìde, ẹ dìde láti tẹ̀lé ìpè náà, láti jẹ́ ìpè náà. Ojú ò sì ní tì yín, ẹ ó sì rí àánú gbà. A ó tún pàdé ní ọjọ́ 8 bí Olúwa bá fẹ́. Ẹ jọ̀wọ́, ẹ máa bá wa ṣe àwọn programs yìí kó lè bá a dé ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ̀ àwọn ènìyàn, kí àwọn náà lè bá a jẹ àǹfààní àti oore ọ̀fẹ́ eléyìí tí ó wà nínú ojúlówó ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Orúkọ tèmi ni olùkọ́ni àti ajínrere Ọlásùnkànmí Àlàbí. Jésù ń bọ̀. Tí ẹ bá ní ìbéèrè, Ẹ fi ìbéèrè sí abẹ́ comment tàbí kí ẹ fi ṣọwọ́ sí mi ní orí WhatsApp nọ́mbà mi, 08124247703. Òun náà ni à ń wò ní ojúwòran wa, 08124247703. Iṣẹ́ ìránṣẹ́ wà ní orí WhatsApp. Èyí tí ẹ̀ ń wò ní ojú ìwòran yìí tó jẹ́ fídíò yìí, audio rẹ̀ ó ti wà ńlẹ̀. Àwa tí a bá ní ìdí audio rẹ̀, ẹ jẹ́ ká béèrè fún, a ó fi ṣọwọ́ sí wa lórí WhatsApp nọ́mbà wa. Bákan náà, a ní WhatsApp group fún ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Tí ẹ bá fẹ́ darapọ̀ mọ́ wa, ẹ̀yin sáà fi àtẹ̀jíṣẹ́ "Mo fẹ́ darapọ̀ mẹ́kọ̀ọ́ ọ̀rọ̀ Ọlọ́run", ẹ sọ bẹ́ẹ̀, ẹ wá fi ṣọwọ́ sí orí WhatsApp nọ́mbà mi tí mo kọ́kọ́ pè, 08124247703. Mo fà ilé orí ọ̀fẹ́ Jésù Kristi lọ́wọ́, kẹ́ ẹ wà lálàáfíà, yóò dára fún yín o, ọkàn yín ó sì balẹ̀. Ògo ni fún orúkọ Olúwa, ní orúkọ ńlá ti Jésù Kristi Olúwa wa, àmín.